Mama warned me about. Yeah, I'm in trouble. I'm in real big trouble, yeah. I know this is wrong, yet it feels so good. Maybe I should stop, but I'm in the mood, yeah. Kò yé mi mọ́ o, MBARI Mbayo. My heart is beating. You're the reason I'm here today. MBARI Mbayo. There's love in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. If this is the kind of love that my mama warned me about, I'm in trouble. I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ làṣẹ̀yìndé, òdòdó ẹ̀yẹ mi. I see you, I see joy. MBARI Mbayo, my heart is beating. You're the reason I'm here today.
Come on.
MBARI Mbayo, it's in your eyes, oh, and I cannot deny it.
It's 7 a.m. now. So, May, it's a Sunday morning. Besides, I slept late last night.
Slept late, ke? I tucked you in bed at 8 p.m.
So, wọ́n feel pé màá sùn ní 8 p.m. yẹn. Eh? So you think I would sleep ní 8 p.m. tó ní o talk me yẹn ni? Nǹkan tó yẹ pé bó ṣe bọ́ síta báyìí. Mo bẹ̀rẹ̀ sí bá press sọ̀rọ̀ ni. Ó dẹ̀ ọ̀pọ̀rọ̀ yẹn ò tán bọ̀rọ̀. Bí ṣe bá sọ̀rọ̀ tán báyìí náà ni call Max wọlé. Kí tó bá wọn sọ̀rọ̀ tán, á fẹ́ tó 10:30. Mo dẹ̀ sọ fún yẹn pé ó gbọ́dọ̀ dénú ilé before noon. After then, mo dẹ̀ bọ́ sórí fóònù mi. Started checking my messages. SMS, my DMs, WhatsApp, tweets. Mo ṣe àfàdàgbà ètò ọ̀rọ̀ sórí Instagram. Mo ń ṣe page by page. So I slept late.
Ẹ káàbọ̀. They say early to bed, early to rise.
Me, do you mean? Can I at least freshen up?
Sure, but talking about Max, ó ti dé láti ìdájí.
Are you kidding me? Ah, look why you see me older.
I know this is wrong, yet it feels so good. Maybe I should stop, but I'm in the mood, yeah. Kò yé mi mọ́ o, MBARI Mbayo. My heart is beating. You're the reason I'm here today. MBARI Mbayo. There's love in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. If this is the kind of love that my mama warned me about, I'm in trouble. I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ làṣẹ̀yìndé, òdòdó ẹ̀yẹ mi. I see you, I see joy. MBARI Mbayo, my heart is beating. You're the reason I'm here today. MBARI Mbayo, it's in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. Oh Lord of mercy, mercy, mercy. This feels like curse with many blessings. Babe, your love is like a medicine. I'm not sure this could be a sin. If this is the kind of love that my mama warned me about, yeah.
Tell me to, tell me to, nobody, nobody.
Oh, MBARI Mbayo.
Hey, babe.
Hi, honey. How are you?
Mida.
Ó dà ń pọ́ máa wà nù yàrá náà. Ṣé check ẹ̀?
What is she doing in her room? Eh? She won't let her breakfast. And it's almost 10.
Fresh my day by any moment from now. And you are not even dressed.
You worry yourself too much. Màá lọ dress láìpẹ́. Besides, kò lè ṣe tí yẹn bí mo ṣe máa ń like ẹ, ó mọ̀ pé mo máa ń like kó tick. Test ẹ̀ náà.
My friend, lọ múra jàre, go get dressed. Go, get ready for the day.
Okay, màá lọ get dressed, is it?
Hey, Max.
Me.
May, kí ló ṣe ẹ́ lójú?
Oh, mo fi gbá ni.
Ó fojú gbà.
Fojú gbà. How come I didn't notice? Ah, bóyá ohun tó dẹ̀ ṣì wà lójú mi láàárọ̀ yìí ni ó jẹ́ kí n rí.
Sorry.
Ṣé ó ti yé mi? I'll sọ̀rọ̀ later.
All right, man. So what are you guys doing?
No, má worry, mo ti ẹ̀ ti fọ́ tí yẹn.
No, he's trying to help himself. He's trying to help himself. Oh. Go and get dressed.
Mo ti kúkú dress tán, mo ti dress tán. I can't wait to meet her.
Same. I told her a lot about you. Yes, and she's going to see that.
Mommy, my baby.
I miss you more, darling.
Oh, hi, darling.
Hi, hello.
Hi.
Hi, Bawo. Fresh with Max. Max, Fresh, my daughter.
Okay, hello.
Hi.
Mommy, who is Max?
Max. I'm sorry for that church. What's wrong with
Mommy, you are just saying Max, Max. Oh. Mommy, this is some kind of joke, right?
you? Joke.
I know you can't be serious.
Fresh. But kí ló ń ṣọmọ yín now? Fresh. Kí ló ń ṣọmọ yìí now?
Ṣé kò ń ṣe pé ó ń báyọ̀ jà lórí fóònù kó tó wálé?
No, she'll be fine. Let's just go in.
Oh, sure.
Let's go in.
Mommy, this is not happening.
Abake, what is not happening?
That thing that I saw there.
What thing are you talking about?
Mommy, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ? That guy is freaking young. Mo ti ẹ̀rọ kọ́ bóyá ẹ fẹ́ sọ fún mi pé manager yín ni or something. And all the while, ìgbà tẹ́ ń bá mi sọ̀rọ̀ lórí phone, I thought it was somebody of your age. Mommy, listen, kò sí nǹkan kan tí bàbá yẹn fẹ́ fi ń ṣe. Ó kàn fẹ́ gbowó lọ́wọ́ yín ni. We have a lot of them in my school. They are everywhere.
Fresh, why are you sounding like this? You don't even know this guy. Okay, really, and then you're saying all of this. Sweetheart, looks can be deceptive, you know.
Ẹ gbà mí. Mom, what happened to you?
Nothing bad, but love, my dear. Your mother is in love.
Mommy, that guy is freaking young. I might even be older than him. I don't know, just saying.
Love, they say, is a beautiful thing.
Máa pa ẹsẹ̀, máa pa dànù ni. Máa pa ẹsẹ̀, máa pa dànù ni.
Badiga.
Hey, baby.
You smell good.
Yeah, always, all the time, just for you.
Yeah.
Ah, Fresh. Báwo ni? Is she okay?
She'll be fine.
She'll be fine. Ẹni tí mo rí nísinsìnyí, she'll be fine.
She will be fine. So, how are you?
Mo kúkú wà kó àwọn mísẹ̀ náà mo wá sáré wálé.
Yeah. No, come on, boy, Jay.
Eré tó sọrí kọlọ.
Mbari mbayo, My heart is keeping. You're the reason I'm here today. MBARI Mbayo. There's love in your eye, oh, and I can't deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. If this is the kind of love that my mama warned me about, yeah, I'm in trouble.
Hi.
I'm in real big trouble, yeah.
Hello.
Shall we?
Sure. Fresh. Who was that?
Yeah, baby. Who was who?
The guy in your house. The one I saw in your house.
Nobody.
How do you mean nobody?
Ah! Ibi ayọ̀ now, stop.
I know this is wrong, yet it feels so good. Maybe I should stop, but I'm in the mood, yeah. Kò yé mi mọ́ o, MBARI Mbayo. My heart is beating. You're the reason I'm here today. MBARI Mbayo.
Kí ló kí I don't understand.
There's love in your eyes.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ níbo? Kí ló ṣẹlẹ̀ níbo? Ṣé nǹkan tó ṣe yẹn, ṣé nǹkan tó ṣe dà?
Kí ni nǹkan tẹ̀mí ṣe lólé? Ọmọ orí pọ̀ ọmọ dà nǹkan sí mi làwọn béèrè pé kí ni nǹkan tí mo ṣe lólé.
Èèyàn da nǹkan sí ẹ lára, ìwọ náà nǹkan tó ṣe yẹn sọ́sọ́wọ́ kò fi rún mú. Ó da nǹkan sí ẹ lára ìnà kó mọ́mọ́ jọ ń torí ọlọ́ ṣé ó bẹ́ orí ẹ̀? Ó gbaṣọ lára ẹ̀, ó ya ṣòkò tó ń di ẹ̀. Gbogbo yín pariwo mọ́ obìnrin ni now. She could be your sister, she could be your daughter.
Wait, kí la gbé kí ló jù? Èmi ló yẹ kó máa support ọmọ ló ń support. I don't get.
Ẹ̀lò ẹ̀lò ní sọ́kò wọn ₦100.
Babes, calm down now. Kí ni nǹkan tí kí ló ń sọ kí ló ń sọ?
Ó máa fi wo bọ́ọ̀tàn bá ti àdúgbò ẹ̀yọ̀ kan
Kí ló mean by kí là ń sọ kí mo
Ẹ no, but èèyàn ṣe nǹkan fún mi o dẹ̀ I was expecting you to be on my side rather
máa fi wo bọ́ọ̀tàn ni. Ẹ
But ṣé mo pé tó bá
than
ọwọ́ ẹ̀bà ibẹ̀ mo wà.
yẹ pé mi caution ẹ, you were ready to eat her.
Go go.
You were going to eat her. You know what? I don't have anything to say to you.
you're working out.
Ah, wọ́n náà wà lọ́wọ́ bro, bọ́lá ti máa kí Chelsea yé nìyí. Wow, wonderful. Wọn ò ní Chelsea bí rárá ṣá. Ìsìnkẹ́ tó bọ́ọ̀lù wòlé máa ń wò. Hello, wọn ò tí ò bọ́ọ̀lù ní. Èyí kọ́.
Beating. You're the reason I'm here today. MBARI Mbayo. There's love in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. If this is the kind of love that my mama warned me about, I'm in trouble. I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ làṣẹ̀yìndé, òdòdó ẹ̀yẹ mi. I see you, I see joy. MBARI Mbayo, my heart is beating. You're the reason I'm here today. MBARI Mbayo, it's in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI Mbayo. Oh Lord of mercy, mercy, mercy. This feels like curse with many blessings. Babe, your love is like a medicine. I'm not sure this could be a sin. If this is the kind of love that my mama warned me about, yeah. Oh, MBARI Mbayo.
My president! My president! My president! My president!
Badiga, when are you going to stop haunting me? When? Honey,
Yeah, yes, love. Oh, yeah.
ṣé mo nǹkan tí mo ní báyìí?
Exactly nǹkan tí mi náà need, àbí?
Kúrò jọ ọkàn ẹ dọ̀tí.
Ọkọ mi dọ̀tí mi ti báwo.
Yeah.
Gbà mí. Okay, kí lóbìnrin tún need pẹ̀lú ọkùnrin behind closed doors? What?
Ah, ó pọ̀. Plenty. And massage is one of those.
Massage báwo? O ti fẹ́ tòjóró bọ̀, this is cheating. Massage has never been there.
Babe, my neck and back aches badly and I need a thorough massage.
Hmm? Your neck and back.
Mm-hmm.
Okay, so what other part that aches you?
Just the neck and back.
Àwọn twins yìí tó wà wájú wọn.
Get out. You are so naughty and rotten.
Okay, you know I got you, right?
Yes.
Okay, time to do my work. At least I can stay here.
Yeah.
Sorry. Ooh. Sorry. You'll be fine.
Yes. Yes, baby, yes.
Sorry.
Abake should realize pé mi ni mo wá wájú ẹ̀ ṣe bá sọ̀rọ̀.
Mommy, of course mo mọ̀. Mommy, fọwọ́ sí nǹkan dọ̀tí tẹ̀ ń ṣe yẹn now.
Oh, nǹkan dọ̀tí.
Yes!
Really?
Really?
How, Presh? Is he married? Is he underaged? Is he sick? Is he epileptic?
Mom, is it about all these things? But ẹni sùúrù náà, ìgbà wo lẹ ṣèpàdé ọ̀bọ yẹn tó ti di nǹkan tẹ̀ mú wá nulẹ̀? Ok, ká tẹ̀ fipá mú wá sílé, ká gbé yẹn tì. Ẹ jọ kẹ́ tó máa fẹ́, ṣé kò níyàwó? Ṣé kò lẹ́bí? Ṣé kò lẹ́ni tó ń fẹ́ tẹ́lẹ̀ ni?
Well, he lost everything in hurricane.
Oh.
And he's all alone. He needs help.
And the best thing you could do is to start dating him. Mommy, this guy is after your money. He has nothing good to offer you.
Max is not like that. He's a sweet boy.
Oh, sweet.
Yes, he's the sweetest thing that has happened to me ever since I lost your father. You should be happy for me. After all, you've always wanted me to remarry.
Well, yes, but not to a child.
He's older than you do.
Mom.
I need to rest my back.
Kò yé mi mọ́ o, Mbari Mbayo. My heart is beating. You're the reason I'm here today. Mbari Mbayo. There's love in your eyes, oh, and I cannot deny it.
Max, kí ló fẹ́ gangan? What have you done to my mom?
Nothing bad.
Nothing bad. You know what? I know your type. Mo dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún mọ́mí mi. But I would not allow you. I won't let you hurt my mom. I promise.
Kí ló ṣọmọ yìí now? What does she mean by I know your type?
Yeah, I'm in trouble.
You don't know my type.
I'm in real big trouble, yeah. I know this is wrong, yet it feels so good. Maybe I should stop, but I'm in the mood, yeah. Kò yé mi mọ́ o.
Are you serious?
But kò pick call me now. She's not been picking my calls. Mo ti send message, kò reply me.
But kí ló ń ṣẹlẹ̀ gan-an? Me you understand.
O kò tiẹ̀ yé mi gan sef, kò yé mi, I swear.
Ibi ayọ̀ sí me, I dey tell you, make this girl no give you hypertension. Wàhálà girl yìí ti pọ̀ jù. Every time ló máa ń fún ẹ ní headache, wetin happen gan-an? Ah ah, ṣé òun ló wá fine dé level tẹ́ pé ó máa fún ẹ ní gbogbo drama yìí ni? Abeg, make you leave this babe o.
Mi kì í máa parọ́ fún ó ti sú mi, ó ti sú mi. Orí mi ti dàrú báyìí. I don't even know wetin I dey think again. I swear.
Yeah, mo understand nǹkan tó ń go through. Mo understand situation. Ṣé make I help you call her?
You go help me call am.
Òṣìṣẹ́ ìgbà yé ìgèdè àfọ̀ mi ni nǹkan tó máa yẹ tààrẹ máa yé ìgèdè àfọ̀ mi ni. Ṣáàjì abẹ́ ẹ pé kò má fa hypertension para ẹ̀ sílé.
But yeah, I mean, I really appreciate bí ọ̀tẹ̀ máa pick call tiẹ̀ kó máa dẹ́ lóhùn. Man, chop no.
Abeg, I no chop anything. If na because of woman matter, like, go give me chop. Make you give me money, go give me one stupid excuse.
O tí pè, o tí ń ṣe kí ni, you don dey find appraiser here. Call am, in fact, even call am now, call am now.
Má worry, má pè later, kò ṣe sí má pè.
Appraiser, call am if you be say you go pick your call. Me mú lọ síbẹ̀ bẹ́ẹ̀.
I no call her now, na I go call her later.
Call am now now, call am now now.
I no call her again, tó wáyé pé yẹn ni. Later, má pè at my convenience.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
So.
Oh God, no, gbogbo yín lọ́kàn frustrate me.
Bí Ayọ̀ pè mí.
I don't want to talk about it.
But kí ló dé tí wọ́n mọ̀?
Mommy, I need you to respect my decision on this.
Well, as your mother, I demand to know what the problem is between both of you. Ah, kí ló tó lágídí burúkú báyìí kan tó fa gídí rádaràda ju bàbá ẹ̀ báyìí?
Ah, mommy.
Bẹ́ẹ̀ni, agídí àti inú burúkú tó pa bàbá ẹ̀ dànù. Èmi wà nílájú mi sílẹ̀ kíta àlùbọ̀ kó wọ̀ o. Bẹ́ẹ̀ni mi ní jẹ́ kó bà ti tèmi jẹ́. Affliction will not rise the second time in this family.
Mommy, Ibe is violent. And you know how much I detest violent men.
He hits you.
No.
So,
Ẹ ní láti rí bó ṣe pariwo mọ́ girl kan ní restaurant tá lọ lẹ́ni just because she spilled a drink on him.
pariwo mọ́ girl. Ṣó nà ni?
Mommy, bóyá máa ń bẹ̀rẹ̀ nìyẹn, ariwo yẹn ló máa aggravate sí nínà.
Aggravation. Ó ti yé mi. Ṣó ti jẹun?
Oh, shit. Oh, yes. Yes. Oh, shit. Oh, yes. Yes. Oh, yeah.
Max! God.
I'm sorry.
He said he's sorry.
Yeah, that's because I'm really sorry. I'm sorry.
Gbẹ́nu burúkú sọ̀hún jàre. Tó gbẹ́nu òṣì sọ̀hún. Jeez. Max! Porn site. God, I want to puke. Tára ẹ bá tiẹ̀ ń le, òfin pé bóyá kó wọnú bathroom kò domi sórí kára ẹ rọ̀ kó resist temptation. I feel the best thing for you to do is to what was that you were doing? God. Ọkùnrin lọkùnrin máa ma jẹ́.
Joe, má bínú, I'm sorry.
Kí má bínú. You really are sorry.
But I'm so.
Don't touch me! Mommy!
You're the reason I'm here today. Mbari Mbayo. If this is the kind of love that my mama warned me about, I'm in trouble. I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ làṣẹ̀yìndé, òdòdó ẹ̀yẹ mi. I see you, I see joy. Mbari Mbayo, my heart is beating. You're the reason I'm here today. Mbari Mbayo.
Sorry, I can always come back if this is the wrong time.
No, it's okay. It's fine. You can, Wale now, Wale. You can come in.
Mo kàn ní kí n wá apologize fún nǹkan tí mọ́mí ṣe lẹ́ẹ̀kan ni.
Oh, about that. No, kò ń ṣe problem rárá now. It's my fault. So she just flared up.
It's not your fault. Kò yẹ kán gbá ẹ létí. Ọkùnrin lọkùnrin máa jẹ́, irrespective of the age difference.
Thank you.
Excuse me. Yeah, hello? Who am I speaking with?
Edet ló ń sọ̀rọ̀.
Edith jọ̀ọ́, ṣá lè sọ̀rọ̀ later.
Fresh, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ.
Ah, ah, kí ló dé èèyàn rí báyìí náà? Mo ní ṣá lè sọ̀rọ̀ later. I'm busy, jọ̀ọ́. Oga, take care.
Girl cut fún ọmọ mi lẹ́nu ṣá. Bọ̀ ìwà o, kí ni girl yìí máa fi ra ẹ̀ pè náà? Ojú ìbí ayọ̀ fọ́ o. Kí ni ìbí ayọ̀ rí lára girl tó ṣojú dúdú bí nǹkan tí mo tẹ̀lé sọ? Ìdí ẹ̀ ló gan iwájú fa ipá lẹ́yìn fa ipá.
We'll see.
Nothing is fine. I'm just talking to someone. It's okay.
Okay.
Take care.
All right.
Mommy, what you did inside there was not right at all.
And what makes you think that you know what is right from what is not right? Or I don't know what is right from what is not right?
Fine, you're way older than I am. I can't tell you what is wrong from what is right. But to an extent, I can always correct you. Ah, ọkùnrin lè pẹ́ létí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rù tí ẹ̀ bá yín. Bẹ́ẹ̀ ṣe gbá yẹn tó bá tì yín, tẹ́ bá forí gbá nǹkan, tẹ́ bá ṣubú nǹkan, tí nǹkan mi bá ṣẹlẹ̀ nǹkan. Oh, tó bá yẹn, mama go all over social media. Ọkùnrin abuse yín, ọkùnrin ṣe domestic violence fún yín. And he's not just an ordinary man. Ọkọ yín nìyẹn. Oh, what's funny?
Oh, really? Ọkọ mi. You just said ọkọ mi. Okay? Now she finally agrees. You just called him my husband. My husband. She finally agreed. Oh my. My husband.
Why on earth is she laughing? What's so funny?
Really? Ọmọ, I regret say I called that baby. Mo fọlọ́run ṣẹlẹ̀ rí. Ó wọ́ mi as in get baby, ó dẹ̀ tí mi big time ni.
Ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìbí ayọ̀, irú léwu ò tẹ́rí. Àfìgbà tó dókè mẹ̀sí tọ́pẹ́ lé gbọ̀n. Tó bá rí bí girl ṣe rí dínkù mi. Ah ah, ọmọ social media ò jẹ́ káwọn èèyàn ní respect mọ́ o. Tó bá ti gain followers tiẹ̀, wọ́n máa fi pa àwọn ti arrive ni. But Ibi Ayọ̀, mi understand them more because mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Why this girl? Kí ló dé tẹ́ pé òun because pẹ̀lú wá títì tó ń fa, I don't understand why she's even making a mountain out of a molehill. Oh, the wẹ́lò mi obìnrin pọ̀ níta, ìmọ̀ obìnrin tó ń kú fún ẹ̀ now.
Ẹ̀dẹ̀ ṣe fẹ́ gbọ́. Wọ́n ní kí n filẹ̀ àbí? Kí n gbàgbé kí n move on. Ọ̀gá kò possible. A kò sí ẹ̀ lè pọ̀ rárá. Ah! Ó dà pé o mọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ ọ̀pẹ̀ yìí ṣá. O mọ màmá girl yìí. Màmá girl yìí ó ní burúkú owó, burúkú owó ló ní lọ́wọ́. You know those kind of people be say they go get money, they go dey coach. You no go know say they too get money. Na the kind person wey this woman be be that. And this girl happen to be the only daughter. Ah, well, you should know what that means for me now. Tí alágbẹ̀dẹ mi tó bá ti ń luru yín ní ojú kan, you should know that ó ní kankan tí mo fẹ́ mú bọ̀ ń bẹ̀ ni.
I understand you. Mo understand pé tó máa jẹ màálù, ó ní láti pe màálù ń bọ̀dà.
Yeah, èmi ni mi ń pe màálù bọ̀dá yẹn o. Máa yọ sí mi lára náà.
Ẹ̀hẹ́n, mo ti wọ́n bí ta máa lọ. Ṣọ̀tẹ̀ ní ẹni ikọ̀ tẹ̀ pé náà.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀dọ́ ń kù mi, spiritualist yẹn.
Ah, Edet. Kí ló kan spiritualism pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí? Wí ó ní ọ̀rọ̀ bàrọ̀ lọ́sọ́dọ̀ spiritualism.
Ibi ayọ̀, ó ti bẹ̀rẹ̀ àbí? Ó bẹ̀rẹ̀. Oh, ó fi máa ṣe English English àbí? You go carry English, you go put am one side o. Na money we dey talk, hustle ló jáwó, English ò jáwó. Ó láti fún ẹ̀ brain.
Wetin dey do you now? You be street guy now. You suppose get street OT. Ọmọ, jẹ́ kí n mú ẹ lọ sọ́dọ̀ òǹkù mi yẹn, kó so ẹ̀yìn méjì, kó so yín pọ̀. Tó bá dẹ̀ ti so yín pọ̀, gbàgbé everything ti ṣe tí ẹni gẹ̀yìn máa ṣe nǹkan tá a dẹ̀ ń fẹ́ máa bọ́ sí. You no go talk.
Girl. So ọkùnrin bíi Max ṣe wà. Mom slapped him and he didn't even lift a finger. Ṣé ọkùnrin tó ní sùúrù bẹ́ẹ̀ yẹn ṣe wà láyé ṣá?
I know, but tó bá ti rán mi létí wọn pé nǹkan tó wà lórí mi pọ̀.
Oh my God, this is all shades of wrong. Babe, wait, I need to teach this guy a lesson.
Babe, come on now.
Just one.
Hold not to talk, but we don't have to park now. Park kò kàn wá náà mọ̀ nǹkan tó ṣe fún mi. Kò kàn wá now, but
Kí ni o bá ṣe fún obìnrin ní náà? She's a woman, for crying out loud.
are you telling me that pé tóbìnrin bá gbá mi létí kí n fọwọ́ pa ojú kí n dẹ̀ fi para? Is that what you're telling me?
For real? Are you supposed to hit her back?
Of course, what do you expect?
You know what? I am not having this conversation with you. Park, I want to get down.
Babe, like
Park, I want to get down.
ṣe feminist bíi ti Allwell. Like you look like okay.
Can I just get down? Máa ṣílẹ̀kùn o.
But babe, where are you going?
Tó bá fọwọ́ kàn.
Ibo ló ń lọ now. Why? Can you imagine? You have to go. Babe, babe, don't go now. Please come here.
Àṣé àìrìnjìnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ìyẹn ni pé téèyàn bá swim dáadáa, èèyàn máa rẹ́jà tó yàrá. Mo ṣáà rí pé mọ́mì dúró ti bọ̀bọ́ yẹn tó yẹn. So ìtorí pé wọ́n máa ń rí control ni.
If this is the kind of love that my mama warned me about, yeah, I'm in trouble. I'm in real big trouble, yeah. I know this is wrong, yet it feels so good. Maybe I should stop, but I'm in the mood, yeah. Kò yé mi mọ́ o, MBARI MBAYO. My heart is beating. You're the reason I'm here today. MBARI MBAYO. There's love in your eyes, oh, and I cannot deny it. You're the reason I'm here today. MBARI MBAYO. If this is the kind of love that my mama warned me about, I'm in trouble. I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ làṣẹ̀yìndé, òdòdó ẹ̀yẹ mi. I see you, I see joy. MBARI MBAYO, my heart is beating. You're the reason I'm here today. MBARI MBAYO.
Ibo ló ti ń bọ̀?
Mommy.
Yes.
Mommy, You are not treating Max right.
Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Yeah, I know he might be young and all that, but mo feel pé ó deserve little respect. Just a little. You're not being nice to him at all.
Your Excellency. No, really, òun náà ni mo fẹ́ lọ bá sọ̀rọ̀.
Má pẹ́ o. Pẹ̀lú má pẹ́ náà
I'm meeting you already.
kò dẹ̀ lè bí ohun má pẹ́ o.
I will. Mi ní pẹ́.
Má pẹ́ o.
Mi ní pẹ́. Mo fẹ́ lọ fún meeting.
Bá ti jáde nísìn, wọn ò ní gbé kọ́, ò ní pè padà.
Màá send voice note.
Màá send ẹ.
Thank you. Well, it's fine, no problem. No problem. So I'll just go back home. I'll make it home. Yeah, please keep me posted. Watch my J, then we'll talk. All right, yeah, take care of you. Wow. Ta ló ti sọ fún mi kí tó jáde nílé ń sìn? Ṣé mi màá wá kúrò nílé mi ní kúrò nílé náà.
Fresh.
Yes, Max.
But I do. Look, I did. Right from the first time I set my eyes on you.
What?
Fresh. I love.
Babe, fresh. I'm home. Guys, I am tired. I want to sleep. So, do not disturb.
I'm in trouble. I'm in real big trouble, yeah.
This feels so good.
Thank you. But Presh, òun run temperature ara ẹ̀ ń gbóná gan.
Èmi náà ti notice. I've been feeling feverish for like 3 days now. But ó mọ̀ pé ẹni mi, so malaria ò jìnnà sí wa.
But o lè máa guess bẹ́ẹ̀ yẹn now, eh? At least lọ sí clinic kó ṣe check up.
It's okay, darling, I will. Thank you.
You're welcome, my sweetheart. What? What?
I'm strongly attracted to my stepdad. It's so wrong, yet it's so sweet. But we need to stop.
Why? Why did you say stop? Ṣé nítorí mọ́mí ẹ̀? Alright, first things first. You need to stop calling me your stepdad.
Well, you are.
Okay, but secondly, mi tí sanwó orí mọ́mí ẹ̀ now. Yeah, kò ń ṣe pé mo ti fẹ́ wọn sílé, right?
So, I'm trying láti sọ pé o máa fi mí sílẹ̀ fún mọ́mí.
No, mi ò sọ bẹ́ẹ̀ now, I didn't say that.
So what are you saying?
No, mo kàn ń try láti sọ wípé
Kí ló wá ń sọ?
you know what? Never mind. And let's not spoil this mood with this talk of mommy, Femisile, and
This is so sweet. I can't even help myself.
yeah, I can't help myself either. You know, I'm just helplessly in love with you. I just feel
Oh, don't do that. Stop it.
like eating you up.
Stop it. Stop it. No, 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 no. You need to stop, Chop.
Hey, it's part of the massage.
No.
All right. What's up? Fresh.
The impossible has happened.
Hmm? No. No, you can't be pregnant. Oh, lè lóyún now.
Oh, well, yes, I am.
Eh? Kí ló ń wò tó fi lóyún? Eh? No, kí ló ń wò tó fi lóyún now? Okay, ìgbà tó ti lóyún sí, kí lè máa wá ṣe báyìí?
Ah, kí la fẹ́ ṣe?
Look, at this point, the only thing tẹ́mi mọ̀ pa máa ṣe is that I máa need láti.
Terminate? Abortion, right? Oh, no, you are joking. Ó ń ṣeré ni.
Ọkùnrin bí ayọ̀ wàhálà ojú yìí rèé, kí ló ṣẹlẹ̀? Ẹkújẹ́ mẹ́ta.
Ojú ẹ̀ ló ń dán
Ẹ̀yin abẹ́yìn tó yẹ ká máa sọ pé ojú yín dọ́kọ̀ bí ẹ̀pẹ́ léwà dáńṣe kò sí.
ẹ̀. Ta ló bo yẹ̀pẹ̀ lẹ́yìn dáyìn? Fresh nǹkan ṣé wà lẹ̀?
Fresh, wọ́n wà nílẹ̀, wọ́n wà nílẹ̀.
Ok, má worry, má worry, màá rí ẹ tí wọ́n ti lọ.
Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ ṣe sọ fún mi the other time náà nìyẹn o, ẹ kò sí wàhálà.
Okay. Fresh. Fresh. Mi ò fẹ́ kó máa rò bí pé mo wà one-sided or being inconsiderate. The truth is, a lè keep ọmọ yìí. We can afford it. How do you want your mom to feel? Báwo ló yẹ máa conceive ẹ? Báwo ló yẹ máa perceive ẹ? She will just die.
Because I know! I can't help my mom. Same way I cannot help myself. Neither do I want to kill my baby.
Oh, wow.
Okay, you know what I think? Let's just run away. Let's go anywhere.
What do you mean run away? That will kill her too.
Then kí la fẹ́ ṣe?
Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe ju pé ká pé press conference lọ. Wow. Bravo, bravo, bravo. Headlines: Family rumbles as man sleeps with mother and daughter. Or family rumbles as man impregnates mother and daughter. I think this will be better. Family scatters as daughter sleeps with stepdad.
Ibiayo, just stop it.
Will you shut it? Sórí ẹ pé.
Àbò stupid. Mo sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ́ mo sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Are you okay? Ṣé ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀?
Really? Look at you. O tún lanu pàkà ń bá mi sọ̀rọ̀ ìwà ẹranko lásán lásán yìí. Lọ́kàn ara mi mo fi ò pé mo rò pẹ̀lú aṣẹ́wó.
Ni mo waste time over.
Hey man, will you just shut up?
And if I don't, will you beat me up? Oh, because of all those muscles? Really? Harry, aláìlójútì lásánlásán. Ẹranko, stupid idiot. Look at you. Aláìnítìjú, olè, olójú kòkòrò, ọ̀kánjúwà. You are nothing but a gold digger. I prove that to you. Olóhùn, onídọ̀tí, àtọ́lé. I blame you. Wait, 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 look at you. Nǹkan tó fojú mi máa rí. Eh? Stupid asshole. That is who you are.
Stop, stop it now, stop!
Tí ni mo dẹ̀ ṣe o?
You keep quiet. You know I keep sọ fún ọ.
Shut up! Tí ni mo ṣe?
Ẹ wọ́n kọ́ ìjẹ́ bọ̀bọ̀ yìí bastard wọ́n ti fọmọ yín lóyún.
I know you are What the fuck are you lóyún?
This guy is a beast. Keep quiet. Èmi kọ́ lè kọ́ ẹ̀ arrest. Move bọ̀bọ̀ yìí lẹ́ẹ̀kẹ́ arrest.
I know you must be a yahoo boy. Come move. Come.
I'm disappointed in you.
I'm sorry, Mommy.
You don't have to be sorry, my dear. I'm only disappointed in the fact that you allowed it get this messy. I'm your mother. You should at least talk to me. Anyway, ṣé kò fọwọ́ kàn ẹ́ ṣá? Mo tiẹ̀ jẹ́rìí. Max won't allow him to do that. He loves you too much to allow that. Oh, you guys are surprised. I'm sure you are both surprised that I know that you love each other so much. Abákẹ́ ọkọ mi, mo mọ bó ṣe kórìíra ọkùnrin tó láti kékeré due to your past experiences as a child.
Yeah. Yeah, what's up, darling?
Hey, hey, ṣe all right. Kí ló rọ́lú ẹ̀? Mo jẹ àwọn kọ́sítọ́mà yẹn.
Customer mi ti bá wọn.
Orí ẹ̀ tí. Mo wà náà tẹ́kùn wọn kí tó bá dé. Ẹ́ mo jẹ àwọn gba àwọn tó ń bá ṣaṣẹ́ òun jọ wọ́n. Ẹ́ sún kúrò lọ́nà fún mi.
Ibo Gbádébọ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ wo bó ṣe tì mí dànù, kí ni mo ṣe fún ẹ? Tó bá tiẹ̀ ló gbogbo nǹkan, wàá wo tọmọ wa.
Oníkìní. Lórí lójú ta ni?
Ọmọ wa.
Ọmọ ta ni? Èmi mo bí eléyìí, ọmọ àlè yìí.
Ọmọ mi ló mú àlè.
Sori, ọmọ white mo ń kọ̀ǹdó yín láti ẹ̀yìn méjì láti jọ ẹ̀. Mi ìfẹ́ kọ́rọ̀ mi wà ń ta ni. Ṣùgbọ́n mo ti wọ́n ẹ. Má ever pé bastard ní ọmọ mi mọ́. Ṣé mi yẹ? Ṣé ọmọ dúdú yìí ló jọ mí? Eléyìí lèmi bí.
Bó Gbádé, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ nítorí Ọlọ́run ẹ? Tó fi jẹ́ pé mi ò mọ nǹkan kan ṣe nínú ilé yìí. Kò sí nǹkan tí mo mọ̀ ṣe lójú ẹ.
Òun pariwo lé mi lórí.
Wọ́n pariwo bó nǹkan tó ṣe ọ́.
Orí ẹ̀ yìí ẹ́ orí ẹ̀ yìí.
Mo kú ọmọ.
Ṣé mi lè gbé noodles wá fún láàárọ̀? Ṣùbọ́mi! Ṣùbọ́mi!
Yes, darling.
Ṣé ẹ tún fi iyọ̀ sínú noodles mi?
Breakfast ẹni wíwá yìí.
Ẹ bọ̀ tí iyọ̀ wà ní ṣé noodles ò ní spice ẹ̀ mo taste ẹ̀ sí iyọ̀ wà ní gbogbo ẹ̀.
Bíbí mi ìfiyọ̀ sínú Indomie. Ó yẹ kó mọ̀ pé Indomie bá spice tiẹ̀ wá, so spice ẹni mo lò sí.
Are you calling me a liar?
Mi ì sọ pé òun parọ́.
Am I stupid? Ṣé o sọ pé taste bud mi ó wrong ni? Mo ní pé iyọ̀ jà kò sọ pé kò sí. Idiot.
No, I'm really cheated. I'm cheated.
Darling, time ti tó tó yẹ kó lògùn. Pẹ̀lẹ́.
Omi gbóná rèé. Kí ló tó fún mi lómi gbóná?
Mo rò pé dókítà náà ló sọ wípé omi gbóná náà ni kò fi lògùn. Ó mọ̀ pé o ò lè fomi tútù lògùn torí ẹ̀ mo ṣe fún ẹ lómi gbígbóná yẹn.
Dókítà ló ń pàṣẹ nu lémi ni. Tí dókítà bá sọ pé ṣé kí wọ́n fún mi gbóná, irú omi ò lè ṣe máa fún mi gbóná mú kíní ni. Orí tí o ṣe pé báyìí náà.
Má bínú, má sáré bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì omi mi ṣó ti gbọ́.
Ṣé wọ́n pé mi ò sọ fún ẹ gba ìwọ ọmọ yìí ni? Sọmọ, ṣé o tún gbọ́ lọ́wọ́?
Jẹ́ kí bẹ́ẹ̀ gbọ́ mi sí.
Yé! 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 Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ah! Yé! Yé!
What is it?
Ah!
Kí ló ṣẹlẹ̀?
My chest, my chest.
Your chest! Ah, mo gbẹ́, mo ti kú o.
Ah! Yeah!
Yeah! Ẹ gbà mí!
Yeah!
Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Yeah! Can somebody help me? Hey! Baby, stand up. Stand up. Mo dárò. Ṣé mi ò ti jẹ gbèsè báyìí? Ṣé mi ò ti jẹ gbèsè báyìí? Hey! Baby, talk to me. Baby, talk to me. Talk to me. Talk to me now.
And that was how I lost Gbadega. Presh grew up thinking that every man is like a father. Because gbogbo ọkùnrin tó ń gbọ́ àbí tó ń bá pàdé ni wọ́n máa abuse obìnrin. Ní school bí káyé àwọn classmate ẹ̀dẹ́ kọ́ ní ẹ daddy àwọn ọ̀nà mummy àwọn àbí uncle àwọn ọ̀nà aunt àwọn. Àbí ó tún aláàbúrò kan pàápàá jẹ́ pé ojoojúmọ́ báyìí tó bá wá sílé mi ẹjọ́ pọkàn òun lù òun ni. To make matters worse, me, my maid, mo rántí pé òbí mi pé kí ló dé tí mo ṣe sack ẹ̀ mi sọ fún ẹ. When I got tired of her coming in every day, tí ojú ẹ̀ ò bá wú, ẹnu ẹ̀ á fàyà. Kí nìdí? Ọkọ òun ló lù òun. And I can't stand such talks around my daughter that I'm praying very hard to heal. So, that fateful day when I saw you at the filling station, pẹ̀lú gbogbo bóbìnrin yẹn ṣe ń nà ẹ́, pẹ̀lú gbogbo bí woman yẹn ṣe abuse ẹ tó, bó ṣe yaṣọ mọ́ ẹ lọ́rùn, bó ṣe ń nà ẹ́ tó ń gbá ẹ létí. Instead of you to take advantage of the fact that you are bigger than her, you're a man, and deal with her. No, you didn't. You were begging her. So, right there and then, I decided that this is the right candidate I need in my house. So I lured you into my life and brought you into my house for my daughter. I know that Abake will fall in love with you. The moment tó bá rí pé ó yàtọ̀ sí gbogbo àwọn ọkùnrin tóun ti máa ń rí àbí tóun máa ń gbọ́, kìlì yàtọ̀, ẹni jẹ́jẹ́ ni, she will fall in love. I know my daughter. And I know that you will not be able to resist my daughter, owing to the fact that I've deprived you of sex for months.
What?
Yeah, we never had sex.
What about all those sounds and...
Yeah, I was, my dear, that was acting.
Mommy.
I was only acting to get at you. Mo lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àníyàn mi, Ọlọ́run sọ di mímúṣẹ. Nǹkan tó wù mí látọkàn mi, Ọlọ́run gbà fún mi. And ibi ayọ̀ ló ní ọpẹ́ tó pọ̀ jù. Yes, because ká ní kò pariwo yín síta ni. Ah, ẹ bá má ti ṣe oyún grandchild mi. Kárí ọkọ mi, ọmọ níyì, ọmọ nídẹ, òdòdó ẹ̀yẹ, ǹbárí, ǹbáyọ̀.
If this is the kind of love that my mama warned me about, I'm in trouble, I'm in real big trouble, yeah. Oh, ọmọ nìyí, ọmọ nídẹ́, ọmọ láṣẹ.
I'm here today. MBARI Mbayo. Oh Lord of mercy, mercy, mercy. This feels like curse with many blessings. Babe, your love is like a medicine. I'm not sure this could be a sin. If this is the kind of love that my mama warned me about, yeah.